Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ni bàbá tiwa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ni bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá rere, Jésù ni bàbá wa. Bàbá wa, bàbá wa, tó fún wa ní ìgbàlà. Bàbá wa, bàbá wa, Jésù ni bàbá wa. Bàbá wa, bàbá wa, tó wá wa rí tó sọ wá dọmọ. Bàbá wa, bàbá wa, Jésù ni bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, tó fún wa ní ìṣẹ́gun. Jésù ni bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá rere, Jésù ni bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ni bàbá wa. Bàbá wa, kí yín, ẹ kú òwúrọ̀ yìí o, ẹ kú òwúrọ̀ yìí o. A kí yín ní òní ọjọ́ 25 oṣù kẹjọ 2022. Ọlọ́run, ògo, ògo, ògo ńlá ni fún orúkọ yín. Títí ayé la máa yìn yín, tá a máa dúpẹ́, tá a máa gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí wa o, dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, gbogbo ènìyàn láì fi tẹ̀yà tẹ̀sìn ṣe níbi gbogbo tí a wà, tí Ọlọ́run ti fún wa ní àǹfààní láti máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Mo kí yín pé ẹ kú òwúrọ̀ o. Bẹ́ẹ̀ sì ti máa gbọ́ ọ̀rọ̀ yìí, ìfẹ́ Ọlọ́run fún ayé yín, ìfẹ́ ọkàn Ọlọ́run fún ayé yín, fún ayé gbogbo èèyàn yóò wá sí ìmúṣẹ lórí ayé yín. Ìmọ̀ òkùnkùn kò ní í jọ lórí yín ni lórúkọ Jésù Kristi. Lónìí, ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa là ń rí nínú ìwé Jòhánù kìíní orí 5 ẹsẹ̀ 4. Èyí tí ó kà báyìí wípé nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Ó tún tún kà. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Mo fẹ́ gbogbo owó yọ sọ. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Ó ti dára fún wa. Dádì, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, ó ní ìgbàgbọ́ tí ń fúnni ní ìṣẹ́gun. Ìgbàgbọ́ tí ń fúnni ní ìṣẹ́gun. Ó sì jẹ́ ẹ̀rí níbí báyìí ni wọ́n ti sọ fún wa nípa àṣírí ohun tí wọ́n ń pè ní ìṣẹ́gun gangan. Ẹ mọ̀, àwọn èèyàn ń wá ìṣẹ́gun kiri, ṣùgbọ́n àwọn èèyàn ò rí ìṣẹ́gun nítorí pé wọn ò wá sọ́dọ̀ ẹni tó ní ìṣẹ́gun lọ. Wọn ò wá sọ́dọ̀ ẹni tó ní ìṣẹ́gun lọ. Àṣírí ìṣẹ́gun nìyí. Irú ìgbàgbọ́ téèyàn ń gbà tí máa fúnni ní ìṣẹ́gun ó ní eléyìí. Ẹ jẹ́ ká mú kókó ọ̀rọ̀ yìí ní abala mẹ́ta. Abala àkọ́kọ́ ni àlàyé àti ìtumọ̀ ìṣẹ́gun. Abala ìkejì ó ní àṣírí tá a fi ní ìṣẹ́gun. Abala ìkẹta ní àǹfààní tó wà fáwọn tó bá ṣẹ́gun. Hallelujah, hallelujah, hallelujah. Ìpinnu ibi ti yẹ kúrò lórí yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yẹn. Ògo ni fún Ọlọ́run. Mo mú abala àkọ́kọ́, àlàyé àti ìtumọ̀ ìṣẹ́gun. Nígbà tí a bá sọ pé ṣẹ́gun, ẹ gbọ́. Ìṣẹ́gun túmọ̀ sí bíborí nǹkan. Tá a bá sọ pé èèyàn ṣẹ́gun nǹkan, yẹn ni pé èèyàn borí ẹ̀, èèyàn kápá ẹ̀, èèyàn ní agbára lórí ẹ̀, tàbí kéèyàn pa á. Ẹ̀yìn o. Ṣùgbọ́n nígbà míì ṣíṣẹ́gun ò túmọ̀ sí pípa nìkan. Ó pípa ń bẹ ń bẹ, èèyàn lè pa, ó ṣẹ́gun ẹnu. Èèyàn sì lè mọ́ pa kó kápá ẹ̀. Èèyàn lè mọ́ pa kó borí ẹ̀. Ní tí wọ́n ń pè ní ìṣẹ́gun nìyẹn. Ìṣẹ́gun nìyẹn. Ṣùgbọ́n n tó ń ṣẹlẹ̀ ni wípé ǹjẹ́ ẹ mọ̀ pé nínú ayé lónìí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rò pé tó ṣe pé ogun dìde sí tí wọ́n rò pé wọ́n ṣẹ́gun, tó ṣe pé kìí ṣe pé wọ́n ṣẹ́gun, tó jẹ́ pé wọ́n fi hàn bẹ ogun ni, wọ́n ń bẹ ogun ni, kìí ṣe pé wọ́n ṣẹ́gun. Wọ́n fi hàn sí abẹ́ ogun, abẹ́ ìtẹríba ogun, tó ṣe pé ogun yẹn fẹsẹ̀ yàn ní wọn lọ́wọ́ ni. A sọ fún wọn pé oṣooṣù mẹ́ta mẹ́ta ọdọọdún ni ọmọ ẹgbẹ́ bọ̀ wá o. Kí nítorí náà ni à ń sọ fún wa, àlàyé ni, àlàyé ni. Ìyí tí wọ́n bá pè ní, wọ́n ń pè ní ìṣẹ́gun, kìí ṣe pé téèyàn bá ṣẹ́gun nǹkan, kìí ṣe pé yọ ọbẹ̀. Téèyàn bá ṣẹ́gun nǹkan kò ní dìrẹ̀dẹ̀ fún. Téèyàn bá ṣẹ́gun nǹkan, kìí ṣe pé nǹkan wọn yóò máa tún yàn lé lọ́wọ́.
Ní téèyàn bá ṣẹ́gun, èèyàn ó kápá ẹ̀ ni, èèyàn ó borí ẹ̀, èèyàn ó ní kápá lórí ẹ̀, èèyàn ó pa á. Bẹ́ẹ̀ ni ní tí wọ́n ń pè ní ìṣẹ́gun nìyẹn. Mo wá bọ́ sí abala kejì. Èyí ni àṣírí tí a fi ń ní ìṣẹ́gun. Ẹ gbọ́, wọ́n máa sọ àṣírí nìyí. Ẹ gbọ́, nínú èèyàn gangan fúnra èèyàn, àwa tá a bí nípasẹ̀ ọkùnrin àti obìnrin, kò sí ìṣẹ́gun nínú wa. Kò sì sí nǹkan kan tá a ní nínú ara wa, ní ìdámi ara wa tá a fi lè ṣẹ́gun. Ẹni tó ní ìṣẹ́gun lọ́wọ́ náà ni Jésù Olúwa. Ó ní tiẹ̀ ní ìṣẹ́gun, tí Olúwa ní ìgbàlà, tí Olúwa ní ìṣẹ́gun, tí Olúwa ní ọlá, tí Olúwa ní agbára, tí Olúwa ní ipá, tí Olúwa ní ògo. Òun ló ní ìṣẹ́gun. Ẹ mọ̀ pé téèyàn bá sì ní léèyàn fi ń fún yàn, èṣù oníṣẹ́gun lọ. Àṣírí ni mo ń sọ fún wa yìí. Jésù tó ní ìṣẹ́gun yìí ní máa fún yàn ń ṣẹ́gun lórí gbogbo ogun, lórí ẹ̀mí ara, lórí ìfẹ́kúfẹ̀ẹ́, lórí ẹ̀ṣẹ̀, lórí ẹ̀mí àìmọ́, lórí àwọn èèyàn búburú àti lórí èṣù àtogun ẹ̀. Bí mo ti ká yẹn níbi ìṣẹ́gun wà. Ẹni tí sì máa ń fúnni tó ní lọ́wọ́ kò sàṣíwájú ẹ̀sìn tàbí tẹ̀dá kankan tó lè fúnni. Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa mi, ó ní ẹni tó ní ìṣẹ́gun yìí lọ́wọ́. Bí àṣírí ni mo ń sọ fún wa. Tẹ́ ẹ bá wá fẹ́ ní ìṣẹ́gun yìí, àṣírí ni wípé ẹ tọ̀ wá, ẹ ní ìgbàgbọ́ nínú ẹ̀. Ló fi sọ wípé ó ní nítorí olúkúlùkù ẹni tá a bí nípa àtọ̀lọ́ yẹn ni pé tá a tún bí, tá a bí nípa tẹ̀mí. Báwo la ṣe ń tún yàn bí nípa tẹ̀mí? Yóò ronú pìwàdà gbọ́ ọba gbọ́rọ̀ yẹn rere, yóò fàyè ẹ̀ fún Kristi Jésù, yóò wá gbẹ́kẹ̀lé. Ìyẹn ni ó mú kí ẹ̀mí Kristi ó wọnú ẹ̀ lápẹ́ látún bí. Nígbà tí ẹ̀mí Kristi bá wọnú rẹ̀ tó ń darí ẹ̀ tó ní ó mú ṣẹ́gun wá. Ìgbàgbọ́ yẹn tó ti ní, ìgbàgbọ́ yẹn tó ti ní nípa bó ti ronúpìwàdà tó fàyè ẹ̀ fún Jésù tó gbẹ́kẹ̀lé, ìgbàgbọ́ yẹn náà ni ó máa lò tí ó fi ní ìṣẹ́gun lórí ẹ̀mí ara, lórí ẹ̀ṣẹ̀, lórí ẹ̀mí àìmọ́, lórí èèyàn búburú àti lórí èṣù bàbá wọn. Ó ní olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Èyí ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, ìgbàgbọ́ wa. Ó ti dára fún wa. Abala ìkẹta, èyí ni àǹfààní tó wà fáwọn tó bá ní ìṣẹ́gun. Téèyàn bá ti ní ìṣẹ́gun, téèyàn bá ti ní ìṣẹ́gun, wẹ̀bù ayé yẹn ó dára. Yóò mọ ìlú èèyàn bá ti ní ìṣẹ́gun tó ní ìṣẹ́gun tá à ń sọ yìí kì í ṣe ìṣẹ́gun èèyàn o. Ìṣẹ́gun lórí ẹ̀mí ara, ìṣẹ́gun lórí ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, lórí ẹ̀ṣẹ̀ ni mo ń sọ yẹn. Ìṣẹ́gun lórí àwọn èèyàn búburú, ìṣẹ́gun lórí ẹ̀mí àìmọ́, ìṣẹ́gun lórí èṣù. Kò sí èèyàn ó wà, ìbùkún Ọlọ́run yóò farahàn nínú ayé yẹn, èso ẹ̀mí yóò farahàn, ẹ̀bùn ẹ̀mí yóò farahàn. Kó gbogbo èèyàn ó gbádùn Ọlọ́run lórí ilẹ̀ ayé, Ọlọ́run náà ó gbádùn èèyàn. Pabambarì ni wípé èèyàn ò débi gíga láyé, kò sí nǹkan ọ̀hún téèyàn ò ní lè ṣe. Pabambarì ni wípé téèyàn bá jáde kúrò láyé yóò rí ọ̀run wọ̀, nítorí wípé àwọn tó ṣẹ́gun là á fi fún láti débẹ̀. Àwọn tó ṣẹ́gun nínú ìwé ìfihàn ó sọ wípé àwọn tó bá ṣẹ́gun yìí, tí wọ́n ṣẹ́gun ẹ̀mí ara, ìmọ̀ ò sì lè ṣẹ́gun nínú ọgbọ́n orí wọn, Jésù ni wọ́n gbà. Ìgbàgbọ́ nínú Jésù ní fúnni ní ìṣẹ́gun, pàṣẹ ìgbàgbọ́ ẹ̀ ń bá gba Jésù, Jésù fún ní ìṣẹ́gun. Mo lè ṣẹ́gun. Ó lẹ́ni tó bá ṣẹ́gun láàfin fún nínú èso igi ìyè tí ń so ní paradísì Ọlọ́run, ńlá fomi ìyè náà fún, ńlá kọrúkọ rẹ̀ sọ́run. Ẹ̀ ń bá ṣẹ́gun ní àìmọye ìbùkún ló ń bẹ fún ẹni tí ó bá ti lè ṣẹ́gun. Ó ní ẹnikẹ́ni tí ó bá ti lè ṣẹ́gun, tí ó bá ṣẹ́gun láfi fún láti jẹ nínú èso igi ìyè tí ń so. Ẹni tí ó bá ṣẹ́gun kò ní farapa nínú ikú kejì, kò ní lọ sọ́run àpáàdì. Bẹ́ẹ̀ ni ẹni tí ó bá ṣẹ́gun, ẹni tí ó bá ṣẹ́gun láfi mánà tí a pamọ́ fún jẹ. Ẹni tí ó bá ṣẹ́gun ni mo ń sọ fún wa. Ẹni tí ó bá ṣẹ́gun, òun láfi àṣẹ fún lórí àwọn orílẹ̀-èdè. Ẹni tí ó bá ṣẹ́gun, ẹni tí ó bá ṣẹ́gun, òun ni a fi aṣọ funfun wọn ni wọ̀, tí a sì kọ orúkọ rẹ̀ sí lára. Bẹ́ẹ̀ ni ẹni tí ó bá ṣẹ́gun, òun náà ni a fi ṣe ọ̀wọ́n nínú tẹ́ḿpìlì Ọlọ́run. Kò ní lè kúrò ńbẹ̀, yóò wà ńbẹ̀. Ẹni tí ó bá ṣẹ́gun, òun ni a fi fún láti jókòó pẹ̀lú Olúwa níbi ìtẹ́. Ẹni tí ó bá ṣẹ́gun, òun la fi àṣẹ fún. A ó fi aṣọ, òun náà ni a ó fi aṣọ funfun wọn ni a fi wọ̀ ọ́.
Àfàsọ funfun wọ ìgbé ayé mímọ́, ìwà bí Ọlọ́run, ìwà òdodo àfìwọ̀. Mo gbàdúrà orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, kó orí ọ̀fẹ́ ọ̀tọ̀ lẹ́yìn, kágbára ọ̀tọ̀ lẹ́yìn lórúkọ Jésù, kẹ́ ẹ lè gba ojúlówó ìgbàgbọ́. Ìgbàgbọ́ nínú Ògún, nínú Ṣàngó, nínú àwọn ẹ̀sìn kò lè fún yín ní ìṣẹ́gun lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, ojúlówó ìgbàgbọ́, ẹ̀mí ìgbàgbọ́ kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí ronúpìwàdà, tí fayé ẹ̀ fún Jésù, tí gbẹ́kẹ̀lé, tí jọ̀wọ́ ayé ẹ̀, tí sápásásẹ̀ fún Olúwa kó wọnú ayé yín. Ayé yín ò ní wà bákan náà lórúkọ Jésù. Ogun tó dó tì yín yẹn, kí ní ó jò lórúkọ Jésù, kó gbiná, kó parẹ́. Ó rí bẹ́ẹ̀, ògo ni fún Ọlọ́run. Hey, ìdè ti já lára yín lórúkọ Jésù Olúwa wa.